Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé ni mo mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Peter Obi ti sọ̀rọ̀, ó ní ìpàdé tí òun ṣe pẹ̀lú Ọ̀gágun Sani Abacha kò ní nǹkan ṣe pẹ̀lú òṣèlú o. Ọwọ́ àjọ EFCC ti tẹ àwọn afurasí 10 nípínlẹ̀ Èkó. Ìjà ńlá ti bẹ́ sílẹ̀ láàrin àwọn agbésùnmọ̀mí àti àwọn Miyetti Allah. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ ọ́ di mímọ̀ pé ariwo tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ń pa kò lè dí òun lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti dárò Ọba Olúbàdàn tìlú Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣèṣe sílẹ̀ fún ìpolówó ọjà. Tẹ́ bá fẹ́ polówó ọjà, tẹ́ fẹ́ kí ajé bògbájẹ, ẹ kàn sí wa lójú òpó ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, ti padà sọ̀rọ̀ lórí ìpàdé rẹ̀ tí ó ṣe pẹ̀lú ọ̀gágun àná iyún Sani Abacha pé ìpàdé náà kò ní nǹkan ṣe pẹ̀lú ètò òṣèlú. Peter Obi ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó pe àkọlé rẹ̀ ní ìjíròrò pẹ̀lú ọ̀gágun Abacha, pé ìpàdé náà ló ti wáyé sẹ́yìn nígbà tí àwọn ọlọ́jà àtàwọn tó ń kó ẹrù wọlé ní ìṣòro ìdádúró ní pápákọ̀ ẹrù. Bákan náà ni ó ní òun ò tí ì rí ọ̀gágun Sani Abacha rí ṣáájú ìpàdé náà, àti wípé ìgbésẹ̀ náà ló wáyé láti dóòlà okòòwò àti láti wájútùú sí ìṣòro ọrọ̀ ajé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kojú ní pápákọ̀ ẹrù. Lákòótán, ó dá àwọn ènìyàn tó ń bu ẹnu àtẹ́ lù pé òun ò lérò wípé gbogbo ọ̀rọ̀ yìí ó lè pa gbogbo àṣìṣe Abacha rẹ́, àti pé àwọn tí ó ṣe eléyìí wọ́n kàn ń ṣe fún àǹfààní ara wọn ni. Bákan náà ni ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ìpàdé òun àti Abacha kò dálé lórí àǹfààní òun nìkan bí kò ṣe fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour lórílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ti padà sọ̀rọ̀ lórí ìpàdé rẹ̀ tí ó ṣe pẹ̀lú ológun àná ìyún Sani Abacha pé ìpàdé náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ètò òṣèlú. Peter Obi ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó pe àkọlé rẹ̀ ní ìjíròrò pẹ̀lú ọ̀gágun Abacha, pé ìpàdé náà ló ti wáyé sẹ́yìn nígbà tí àwọn ọlọ́jà àti àwọn tí ó ń kó ẹrù wọlé ní ìṣòro ìdádúró ní pápákọ̀ ẹrù. Bákan náà, ó ní òun ò tí ì rí ọ̀gágun Sani Abacha rí ṣáájú ìpàdé náà, àti wípé ìgbésẹ̀ náà ló wáyé láti dóòlà okòòwò àti ètò ọrọ̀ ajé àti wá ojútùú sí ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pápákọ̀ ẹrù. Lákòótán, ó dá àwọn ènìyàn tó bu ẹnu àtẹ́ lù pé òun ò lérò wípé gbogbo ọ̀rọ̀ èyí ó lè pa gbogbo àṣìṣe Abacha, àti pé àwọn tí ó ń ṣe eléyìí wọ́n kàn ń ṣe fún àǹfààní ara wọn ni. Bákan náà ni ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ìpàdé òun àti Abacha kò dálé lórí àǹfààní òun nìkan bí kò ṣe fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ètò ìṣúná àti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí 12 tí wọ́n lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí àjọ EFCC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun pé lásìkò tí àwọn ṣe ìwọ́de ní agbègbè Àjẹgúnlẹ̀ ní Àpápá lẹ́yìn tí wọ́n fi fínúfínlẹ̀ wípé àwọn ènìyàn tó ń luni ní jìbìtì lórí ẹ̀rọ ayélujára ló wà ní agbègbè náà. Lákòótán, àjọ EFCC sọ ọ́ di mímọ̀ pé àwọn afurasí yìí ni àwọn ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tí àwọn sì fi ìjìyà tó tọ́ àti èyí tó yẹ jẹ wọ́n lẹ́yìn ìgbà tí àwọn bá parí ìwádìí àwọn. Ìjà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn afurasí agbésùnmọ̀mí àti àwọn ọmọ ẹgbẹ́ Miyetti Allah nínú igbó Ọ̀dàrè tí ó súnmọ́ ìjọba ìbílẹ̀ Kanam nípínlẹ̀ Plateau.
Ẹni tó jẹ́ alálàyé lórí ọ̀rọ̀ ètò ààbò iyùn Zagazola Makama ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́rú òní pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù keje ọdún tí a wà yìí ní dédé aago 4 ìrọ̀lẹ́, nígbà tí àwọn ikọ̀ fìjìláńtẹ́ wọnú igbó tán tí wọ́n wọnú igbó fún ojúṣe wọn. Níbẹ̀ ni àwọn ikọ̀ agbésùmọ̀mí ti ṣe ìkọlù sí wọn, eléyìí tó yọrí sí bí wọ́n ṣe ń yin ìbọn fún ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé àkọsílẹ̀ àwọn tó farapa àti àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ ni kò tíì sí nínú àkọsílẹ̀. Bákan náà, ikọ̀ ọmọ ológun àti ẹ̀ṣọ́ ikọ̀ aláàbò mìíràn ló ti wọnú igbó ní agbègbè náà láti yanjú aáwọ̀ náà, nígbà tí àwọn aláṣẹ ti rọ àwọn olùgbé agbègbè náà láti wà lójúfò kí wọ́n sì fi ìrìn àjòjì tó àwọn létí. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ariwo tó ń jẹyọ lórí ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027 ní kò sí òun lọ́nà o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn Mohammed Idris ṣe ti gba ẹnu ààrẹ sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó jẹyọ tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara rẹ̀ jì fún àwọn àkànṣe iṣẹ́ tí ó ní ìtumọ̀ ìdàgbàsókè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé láàrin ọdún 2 àwọn àfojúsùn rẹ̀ ló ti ń so èso rere. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ẹ̀tọ́ láti fi èròǹgbà wọn ràn tí nǹkan ò bá lọ déédé lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lásìkò yìí ariwo àwọn tó kóra wọn jọ pọ̀ tí wọ́n ariwo àwọn tó kó ara wọn jọ pọ̀ kò lè sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́kàn. Lákòótán, alákòóso fún ìròyìn Mohammed Idris sọ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ní ìfaraẹnijìn. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti dárò Ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákúlẹ́hìn, eléyìí tí ó wàjà ní ọjọ́ 7 oṣù keje ọdún tí a wà yìí. Ọba yìí ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹni tí ó kún fún ọgbọ́n àti aláàbòbò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wá láti ọwọ́ akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, ìyún Mallam Bọ́lájí Abdullahi, lọ́jọ́ Ajé nílùú Àbújá, wípé ìpapòdà Ọba Ọlákúlẹ́hìn yìí ló jẹ́ àdánù akọni ńlá tó fi ìgbé ayé rẹ̀ gbé ìgbé ayé àwòkọ́ṣe rere, ìrẹ̀lẹ̀ àti ìfaraẹnijìn fún ìdàgbàsókè àwọn ènìyàn rẹ̀. Ó fi èròǹgbà ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ará ìlú Ìbàdàn àti gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lórí ìpapòdà Olúbàdàn lẹ́ni 90 ọdún. Bákan náà, ó ń ṣe àdúrà fún mọ̀lẹ́bí olóògbé náà pé kí Ọlọ́run fún wọn ní okun àti agbára láti gbé kúrò lọ́kàn. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ lónìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Tẹ́ bá fẹ́ polówó ọjà, tẹ́ fẹ́ kí ajé bùgbàjẹ́, ẹ kàn sí wa lórí ẹ̀rọ lórí ojú òpó móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.